Bathroom dá wà ń bẹ̀ yẹn, ibẹ̀ ló ti máa máa wẹ̀. Wardrobe yẹn ni kò gbé aṣọ ẹ̀ sí.
Ẹ ṣé jàre àǹtí mi, ẹ ṣé gan ni mà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Anytime tó bá fẹ́ relax, bó ṣàárọ̀, bó ṣọ̀sán, bó ṣalẹ́, tó rún bá ti ń kùn ẹ̀.
Ibi ìbá ìgbọ̀n gbà mí.
Rí bẹ́ẹ̀ ni. So shower and sing, kó bọ́tà kó wá jẹun. Tó ti yẹ.
Ẹ ṣé gan ni àǹtí mi, ẹ ṣé gan ni.
Hello there. O wà lẹ́nu gate mi. Really? Okay. My instructor kan ṣí gate nsìn. Tí ẹ̀ ní sọ̀rọ̀, èmi fúnra mi ń bọ̀ bẹ̀, mò ń bọ̀. Okay. So bí mo ṣe sọ, shower and sing, kò relax. Mo mí pé kó lọ wẹ̀, kó pààrọ̀ aṣọ ẹ̀, kó sinmi, kó tó wá jẹun.
Mi mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn. Àǹtí mi, ẹ jọ, ṣọ́nà odò jìnnà ṣá? Ẹ júwe odò fún mi kí n lè tètè lọ pọn mi torí kírọ̀lẹ́ tó rọ̀.
Àwẹ̀rọ, kò sódò kankan bí báyìí. Bathroom yẹn ló máa wọ̀. Kinní kan wà bẹ́ẹ̀ tó gbẹnu sókè báyìí, tó bá ti ṣí wà, omi máa ṣàn sínú ke. Abọ́ tó máa fi bomi sára náà wà ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé tòkè ló fẹ́ lò náà, shower cap wà ń bẹ̀, o lè fi bo irun ẹ̀ kó tó domi sórí.
Ní bíbá iná, ìrọ̀rùn lè kó bá dé o.
Ẹ ìrọ̀rùn ni.
Ah, àǹtí mi, ẹ gbádùn.
Mo lálejò, mo ń bọ̀.
Ẹ má pẹ́. Ó dáná, ẹ má pẹ́ o. Ah, àwẹ̀rẹ̀ owó Èkó. Èmi nìkan tán, àwẹ̀rẹ̀ owó Èkó. Ẹ gbà. Ẹ ń wá bomi ara.
Gòrè, mo dẹ̀ ń bèèrè láti jọ kó tiẹ̀ wálé mi, ó ṣàkó yàrá náà ni. Ṣé bí ilé ni ilé ń jẹ mí, mo ṣáà ní ilé mi.
Anyway, èmi náà miss ẹ, ó dàbí kí n rí ẹ. Ṣùgbọ́n ọmọ mi kò lè máa wá sílé ọkọ ẹ ní àwọn.
Ilé ọkọ ẹ̀, wọ́n sọ fún mi pé mo ti marry ni. Mo kàn ń fẹ́ wọn ni, ṣàti marry ni àmárì náà, àbẹ̀wò ni ẹ̀.
Okay, ó ti yé mi sí.
Ṣé wà. Ọmọ kan máa bọ̀ yàrá mi.
Hey, ó ga o, àwọn ará Èkó ìpẹ́ lóríṣiríṣi àrà. Ẹ́ ṣé nítorí ọkọ àǹtí Níkẹ́ tí ò sí nílé lọ́n ṣe gbọ́kùnrin wálé? Ah, àbẹ́ ẹ̀ tiẹ̀ tún wá rí ṣé lọ́n tún wá rẹ́rìn wẹ̀dẹ̀n wẹ̀dẹ̀n àfi bí bọ̀dá ṣẹ́ẹ̀fẹ̀. Ẹ́ pẹ́ṣá wàhálà àwọn àtọkọ wọn tiẹ̀ nìyẹn o. Ẹ wo ebi òun wọnú kọ́rọ̀ mi wọ̀.
Ṣèbí mo ń bẹ̀ látọjọ́ ìkúwọ́ òfẹ́ wà bí.
Mo kàn sí miss obìnrin, mo miss ẹ gan-an.
Mo miss mi lò wá wá látijọ́. Wà lára. Jẹ́rọ jẹ́ jẹ́ wà jẹ́jẹ́. Lórí gbórí gbórí lórí ẹ, Alájì ni o. Alájì ni mo dáràn. Má máa lọ. Jọ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀. Alájì ni, Alájì ni, wọ́n ń bọ̀ lé mi sísìn. Ó yá, oṣù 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 oṣù.
Ọmọ Ara dẹ̀ fún mi náà, ara fún mi náà.
Wà máa lọ. Ó yá, wà máa lọ, wà máa lọ. Màá make it up to you. Wà máa lọ, wà máa lọ. Má. Ó ní mọ́tò Alájì ni, mo dáràn. Mo dáràn, àlèbọ́tà àlèbọ́tà.
Má kí ló máa ṣe sẹ́?
Níṣó, má lọ, níṣó, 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 níṣó. Ah, baby.
How are you?
Ṣé wà?
Yeah. Ṣé wà?
Ó wà. Ọmọ àǹtí mi tí wọ́n wà ní village tí mo sọ pé mo máa mú wá síkò ní ọmọ wọn ni.
Oh.
Ẹ káàbọ̀ sá.
Àwẹ̀rọ lórúkọ ẹ̀.
Àwẹ̀rọ. Ah, orúkọ àgbàlagbà ni àwọn.
Bẹ́ẹ̀ ni sá.
Àwọn aráalé ńkọ́?
Wọ́n wà, wọ́n wà, gbogbo wọn wà lábúlé.
Àwọn ọmọ mi ṣàlàáfíà lẹ́ everybody wà.
Gbogbo wa àlàáfíà ló wà, wọ́n ní máa kí yín gan. Ẹ sá.
Ẹ pẹ̀lẹ́, ẹ tí èdè wa sọ pé ẹ ti súnmọ́ tòsí bẹ́ẹ̀ nígbà tí ẹ text.
Around ni mo wà. Mo yà ní pharmacy tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bí ni. Pharmacist tí wọ́n máa ní kó bá mi wo eyín tó ń dùn mí yẹn. Ìyẹn ló ń ṣe lọ́wọ́ ni mo kàn ní kí n sáré message ẹ kó lè mọ̀ pé mo ti dé. Kí ló dé? Kí ló dé, Àwẹ̀rọ? Kí ló dé?
Aláàjì, bí mo ti wẹ̀ bá àlejò àǹtí wà bí mo ṣe jẹ́ wọlé lẹ́rù ẹ̀rù wọn bà mí ni.
Yín tó wà nílé.
Àlejò. Sórí ò dàrú. Níbo ni mo ti mọ̀ rí? Báwo ló ṣe jálejò mi? Bébí mi mọ̀ rí o. Mi rírí láyé mi o.
Kì í ṣàlejò ẹ.
Àlejò mi báwo? Mo ti fẹ́ mọ̀ rí.
Young man, what are you doing here?
I'm sorry, sir. I'm sorry, sir.
Sorry, sir.
Yeah, I'm sorry.
Ìyàwó mi sọ pé òun ò mọ̀ ẹ́ rí. Dẹ̀yìn kí ló ń ṣe nínú ilé mi? Dẹ̀yìn olè ló máa jẹ́. Ó olè ló máa jẹ́. Wait for me. Biggie! Biggie!
Ah! Alájì! Alájì! Ẹ má ṣubú Alájì! Àwẹ̀rú! Máa! Àwẹ̀rú! Àti rẹ̀ òṣìwò! Ah! Ṣé mo mọ wọn látòkú wa báyé mi jẹ́ ni? Olórí burúkú ni ẹ. Òótọ́ náà máa ń sọ pé èèyàn ọmọ àtòkù wa balẹ̀ jẹ́ yìí. Àtòkù wa balẹ̀ jẹ́ ni olórí burúkú ọmọ ni ẹ. Tí Alájì bá fi lè bá mi fa wàhálà lórí ọ̀rọ̀ yìí. Tí Alájì bá fi lè bá mi fa wàhálà lórí ọ̀rọ̀ yìí. Àwẹ̀rú, ó lọ nìkan o, ó kú ni o.
Ah, àǹtí mi.
Ikú lè rẹ̀ ṣẹ́ o. Olórí burúkú, olórí burúkú ọmọ òṣì, ọmọ òṣì, wàá rí ìkọ̀tà.
Kí ni gan? Ṣebí nǹkan tí mo rí mo sọ. Ṣé mo rán wọn ṣẹ́ kan tó gọ́kùnrin wálé ni? Wọ́n mọ rìnrìn kùnrin. Ẹ̀yìn tá ń rán wọn ṣẹ́ tá ń kó bá yé wọn. Wọ́n máa fi kanra tí wọ́n sì wọ́n fi mémi. Orí tèmi náà padà dálé. Ẹ ìmẹ́ni rán wọn ṣẹ́ wọn bá ní rìnrìn kùnrin ò sí mọ́. Kí la fi tí ń kó bá mi?
Yeah! Ìyà jẹ mí. Ìyà jẹ mí Níkẹ́. Ó dẹ̀ ṣe adúrú nǹkan báyìí fún mi. Ó dẹ̀ ṣe adúrú nǹkan báyìí fún mi Níkẹ́.
Ọ̀rọ̀ mi ò yé yín ni Aláàjì, mi ì mọ ọmọkùnrin yìí rí sẹ́ẹ̀.
Ẹ gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ọmọ sọ pé àlejò ẹni, ìwọ ní kì í ṣàlejò ẹ.
Àlejò mi báwo? Àwọn irúṣẹ́ ìdílé ni báwo ló ṣe wá fẹ́ mọ ẹni tó jàlejò mi àti ẹni tó ń ṣàlejò mi, Aláàjì?
Ẹ ìwà tí wọ́n yẹn wá wù sí kì í ṣe ìwà tó wá jí nǹkan jẹ́ ń bì, ìwọ olè kọ́ ló wù tó fi sá lọ. Ìgbà tí n dẹ̀ fẹ́ fẹ́ àwọn ọ̀rẹ́ mi wọ́n nù mí. Wọ́n sọ pé mi ò tó ẹrù ẹ gbé, ipe kí n daṣọ bo kinní yìí kí n sọ èdè léyà, èmi ni mi ò gbọ́. Ṣé mi ò yí, ṣé kò jájó mi lójú báyìí? Ṣé kò jájó mi lójú? Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, tí mo lọ gbé ẹ láti inú ẹrọ̀fọ̀, tí mo sọ ẹ́ dé èèyàn, wọ́n wá yín ìwọ jẹmọ́nu bí, wọ́n wá yáná fún ẹ nínú ilé mi.
Aláàjì, ẹ̀yin lè ń ṣì mí gbọ́, ẹ wo mi mọ bọ̀bọ̀ ìrísẹ́ mi mọ rí. Aláàjì, ẹ má yẹ kí ṣubú àárín wa.
Ó ti ya wèrè.
Ẹ̀yin lè ní mí.
Ta ló yẹ? Ó yá, wọnú ilé. Mi ò jẹ, mi ò fẹ́ gbọ́ wọnú ilé wọ́.
Ọkọ mi,
Ó bá ẹ ẹ.
ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Níkẹ́, Níkẹ́.
Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí fún mi, ẹ má yẹ kí ṣubú àárín
Dìde ń bẹ̀ yẹn, dìde ń bẹ̀ yẹn, dìde kó wọnú ilé lọ. Lọ kó ìtókéré àti tó wúwo kó kúrò nínú ilé mi.
Aláàjì, má ṣe bẹ́ẹ̀.
Àbí màá tún.
Má tẹ̀lé mi o. Ṣáà bọ́tà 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 náà gbà. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe báyìí díẹ̀ ti dá. Bọ́tà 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 jọ. Hello, yes. I said Kuye Street, number 13. Just drive straight. Yes, when you enter the street, you see a pharmacy. Come straight down. Yes, straight down. I'm outside the compound already. I'm outside the gate, yes. Thank you.
Ẹ ti ń pe mọ́tò tó fẹ́ wá gbé wa.
Mọ́tò wo ló máa gbé wa títa ni? Àbò lórí burúkú ni ẹni.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ìmọ̀ yẹn kọ́kọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀yin nìkan náà mo mọ̀, ẹ jọ̀ọ́.
Ó mọ ibi kankan lẹ́kọ̀ọ́. Ló ṣẹ́nu ẹ bó ṣe wà, ló mind business ẹ, ló jókòó síbi tí mo fi ẹ́ sí. Ló ṣẹ́nu fótòfótò ló lé mi mo lálejò. Bí Alájí dẹ̀ ti lé mi báyìí sí, ojú ẹ̀ ti mọ́. Nǹkan tó fẹ́ nìyẹn àbí? Ẹ o ti lálàánú mi lọ, aláàánú tiẹ̀ náà dẹ̀ ti bómi lọ báyìí.
Ah, mo rí rí àǹtí mi, ẹ jọ̀ọ́, aláàánú ò ní bómi lọ, ẹ má.
Mi tí mo bí tẹ̀mí gan lọ, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo sì fẹ́ lọ manage.
Jọ̀ọ́, ìyá àgbà wà lábúlé, mi ìmọ̀bi kankan, ẹ má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀yin nìkan náà mo nílé kọ ẹ ìyá àgbà wà lábúlé.
Kò bá lọ sógun rí Ayé ìfẹ́ bàjẹ́, má ju bàtà fún ẹ.
Ah, ó jọ mí lójú o, ìwọ náà ti ṣe bí àwẹ̀rò. Nígbà tèmi àtẹ́jọ́ jókòó tá a sọ̀rọ̀, ó dẹ̀ mọ́rọ̀, ó lọ gbé fọlọ́rọ̀.
Àkànní, ọ̀rọ̀ mà rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ kan mà lásán débẹ̀.
Kí lẹ sọ?
Dídí òṣìṣẹ́ lẹ́rìí mi.
Ẹ wo, ẹ dákun, ṣé ẹ rí gbogbo eléyìí tẹ́ ń sọ látàárọ̀ kò bá èmi. Ohun tí mò ń rò lọ́kàn mi ó yàtọ̀ sí gbogbo rádaràda tẹ́ ń sọ yìí, torí Ọlọ́run.
Sídì, kí ni bẹ lọ́kàn rẹ, kí ló ń rò?
Kò ṣeun. Sẹ́yìn ò mọ̀ wípé abúlé tá à ń gbé yìí kò sí èrè kankan ń bẹ̀, kò sáǹfààní kankan nínú abúlé tá à ń gbé yìí. Àgàgà èmi tí mo ti lọ Èkó rí yìí, sẹ́yìn mọ̀ pé béèyàn bá lọ Èkó tó padà wá sábúlé, ìpadà sẹ́yìn pátápátá ni.
Ìpadà sẹ́yìn ìwò, ìpadà sẹ́yìn.
Ó sì ń máa ń tẹnu pé o lo Èkó, níbo lọ mọ̀ lẹ́kọ̀ọ́? Níbo lọ mọ̀ lẹ́kọ̀ọ́?
Ìgbé mi lọ Èkó. Sọ ọmọjọ́ta, ọ̀ tí ẹ lé mọjọ́ta, Ọjọ́ta lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó, ibẹ̀ mo dé sígbà mo lọ Èkó.
Ah, ọmọ Èkó lóòótọ́.
Yóò dáa fún ọ.
Bí mo ṣe tó ṣe wá gbọ́, wọn ló tún súnmọ́ Kàtàngúà, ọmọ Èkó.
Ah, Dànsákì ẹ̀ ń bi rọ. Ìwọ ní ọjọ́ ta súnmọ́ Ṣàngó. Ah, irú ẹ̀ pọ̀. Ṣé mi ò dé kò rí ni? Èkó kọ́ mo ti ń ra pàtì tí mo ń ra gbogbo ẹ̀. Àwọn oníbàárà mi ibẹ̀ náà lọ wà. Ó dẹ̀ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Wo ìyẹn ò tẹ̀ ń sọ̀rọ̀, ìyẹn ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ Àwẹ̀rọ, tá bá ti jókòó, tá bá ti ń sọ, Àwẹ̀rọ ti lọ sékòó nìyẹn. Ẹ gbàgbé ẹ, ẹ má tún lọ máa gbẹ́jọ́.
Èkó wo ló lọ? Kò lè kó kankan. Ó lọ fara pamọ́ ni, kò lè kó kankan.
Màálẹ̀ wí bẹ́ẹ̀ o, èmi ò ṣáà mọ̀ o.
Kí ni gbẹ?
Ẹ ṣáà jẹ́ ẹ má jẹ́ àsọ̀rọ̀ ọlọ́rọ̀ mọ́.
Onírọ̀ ọ̀bọ ni.
Ó máa mọ́ bíbà yìí, ẹ má sọ nǹkan mi mọ́.
Àwọn ní ẹ̀bẹ̀ o, àwọn.
Àti ẹ̀wọ̀n á rí àwọn. Ẹ pẹ̀lẹ́ o. Kí ló ṣẹlẹ̀ tálẹ̀ béèrè?
Kò sí ìwé tán lẹ̀ mọ́ bí mò ń kà.
Ẹ kí ló ṣe?
Mo rí cleaner, cleaner.
Ìgbà sotiri ara àwọn tó fẹ́ ṣe Clarence Peter, Clarence Peter náà lè síbẹ̀, èèyàn tó fẹ́ nulẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, Clarence Peter.
Mi mọ̀ pé yẹn ni mo lè ṣe. Mo lè ṣe.
Ṣé ọmọ lẹ́nu bọ̀ tiwa yìí?
Mo lè ṣe. Kódà mo lè nu gbogbo àdúgbò yìí.
Ewu làbùrọ̀ mọ́ làdúgbò ìsọ̀lẹ̀ táìsì sí gbogbo ta ni ṣebí yẹpẹ̀ ni wọ́n ti fẹ́ ṣiṣẹ́ sínú ọmọ nu àdúgbò káàkiri láì gbàṣẹ lọ́mà. Ẹ ọ sì fẹ́ ṣiṣẹ́ bọ̀ tiwa yìí.
Ìyẹn pa ẹ̀rẹ́ sọ́ṣọ̀.
Irọ́ èmi kí ni gbé, kí ló dé tó ń yí kíní sí mi? Kí ló dé tó wá dẹrù ìgbà tán lé ọ láti Ghana báyìí?
Ó tí o, àti lókè mo ti ń bọ̀.
Ọdẹ rù bíi Ghana must.
Ókèlè.
Máa.
Ó yà.
Ẹnìkan ní orí kíní sábọ̀dún bíbà, ó ní mo wá àtẹ́ǹsì, ó lóun fẹ́ ṣe cleaner. Ẹ Clarence Peter mà kó wọlé.
Ní kó wọlé.
Ok, mo ti mú bọ̀ mà. Ẹ pẹ̀lẹ́. Ṣé ọrìn wá láti ìlú yìí ni?
Mo wọ mọ́tò wá látàbúlé ni.
Ọ wà náà kankan kù lọ́nà ni. Ẹ mo ti mú bọ̀ mà. Ọ̀rọ̀ ajá wà bí o, ọ̀rọ̀ àtọ̀ ṣe gbọ̀ngàn yóò. Já! Náà bí tí ń gbẹ. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọn lọ dídé. Báwọn bí ṣe ṣe gbà balabala.
Pẹ̀lẹ́ díà.
Ẹ òun ni mo bá nídìí sábọ̀dún ta, ó lóun fẹ́ ṣiṣẹ́ pé Clarence Peter ló ń pé òun lè nu gbogbo ilẹ̀ dáadáa.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé o ti pẹ́, tó bá di ní ọ̀la tàbọ̀túnla kó padà wá, but tó bá máa wá, kó wá very early in the morning, not at this time.
Ẹ èmi tiẹ̀ wò pé ibi tó ti wá, bóyá kó sún ọ̀dọ̀ mi, kó má wọlé tún gbà tó jẹ́ pé ó máa wá lọ́la kó kàn.
Wọ́n gbé ẹ ṣépè ní orí ẹ dàrú ni. Dúró, ṣé àwọn ayọ̀ ń jẹun nínú ọpọlọ ẹni? Bóyá o ò dẹ̀ mọ ohun tó ń sọ tàbí ò mọ ohun tó ń ṣe mọ́. Ṣé o ti mọ ọmọ ìtẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Irú wọn lórí burúkú ló máa ń wùnà ìgbà èyí náà. Ṣé are you mad? Dúró ná, nígbà tí irú eléyìí bá sùn tiẹ̀ tó wàá padà lọ tó lọ ń sọ káàkiri, irú íméjì wo ló rò pé fẹ́mi?
Sáàlì méjì ni.
Wọ́n fún ẹ́ Sáàdì méjì ó lọ ṣí ènìyàn. Ọ̀kọlà játijàti abinú búbu. Go and open the gate and let the girl go.
Ó yá, gbé bọ́dì. Gbé bọ́dì ẹ̀, a ní ọ gbé bọ́dì.
Ọ̀dẹ̀ àgbẹ̀ játijàti ẹranko adáran. Foolish idiot.
Bọ́ọ̀mù bá mi o, ìkanra mọ́ o, ìkanra mọ́ o, ìkanra mọ́ o, kọ́ gbé bọ́dì ó sì tọ́ gbé káàkiri.
Oníkọ́ sùn dé.
Sọ́mọ tì mí ni, ṣé ọ̀rẹ́ ọ̀sá ó lọ sí akókó ní ọ̀sùn náà ó níwọ̀n gbà yìí. Láì pé kí lóru ẹ̀ lọ́tọ́ tún ní ó sì lọ o, wọ́n ní kọ́ wá lọ́tún.
Ṣé pé ẹni tó sì tún gọ̀ sì wà nílé ayé ta wà nù ẹ̀?
Ọ̀rẹ́ mi, àti gbúdọ̀ àbí pé kí n pa ọmọ yẹn. Bó ṣe ń gbóná lára mi bíi pé kí n rí sí kí n strangle ẹ̀ kó kú dànù. Because mi ì rí bí tí èèyàn ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí. Ó kàn ṣàlànà ọ̀rọ̀ dẹ̀ jáde, ó dẹ̀ sọ, ó dẹ̀ sọ, ó dẹ̀ sọ. Mo tún ṣe báyìí, mo ṣe báyìí, kò tiẹ̀ wò mí. Àfìgbà tó bá yá rẹ̀ jẹ́ láìṣẹ́. Tó mọ̀ pé nìkan ṣo tí mo tọkàn mi balẹ̀ lé lórí, tó mọ̀ pé Aláàjì yìí ṣá ló múnú mi dùn. Mo dẹ̀ sọ pé oríire wà lẹ́kọ̀ọ́ wọ́n náà wá ṣe o, ṣé mo ṣe jù ni? Lọ́mọ òṣì yìí o, ṣé mo ṣe jù ni? Kó lè fẹnu ẹ̀ síbi tẹnu ń gbé irọ́ ni, kó fètè mété irọ́ ni, kó rí nǹkan kó tiẹ̀ ṣe bí pé òun ò rí irọ́ ni, àfi kó ṣàwí náà.
Wọn jó lẹ́nu ni. Anyway, ẹ̀yin ladies, ẹ tiẹ̀ mọ̀ kan tèmi rò, kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa lọ bẹ̀ Aláàjì ni o. Mo dẹ̀ nígbàgbọ́ wípé tá a bá lọ síbẹ̀, tá a bá bẹ̀ wọ́n, Ọlọ́run á jẹ́ kó gbọ́ sí wa lẹ́nu.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Níkẹ́, àbúrò ẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa èyí ń bo ló wà?
Bísí, jọ kí n tèmi.
Ah ah. Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Owó ẹ̀ ti fẹ́ dé, ọmọ ló fọmọ ìṣògùn owó ni o.
Mo ti yanjú ayé ara mi náà dépò tí màmá mọ́nítọ̀ ibi téèyàn kan wà. Kò sí tó kàn mí pẹ̀lú ibi tó wà, ibi tó bá ń kó wa.
Dúró náà, kí lè tí wọ́n máa ń sọ̀rọ̀ bẹ́ni tọ́pọ̀lọ ẹ̀ máa ń yòrò náà? Kí là ń sọ, kí ló ń sọ? À ń kàwé síwájú, ṣe ni wọ́n ń ṣe padà sẹ́yìn. Kí ló kàn pẹ̀lú àbúrò ẹ̀?
Ọdún tó ń jàre, ṣí yẹn ló kàn sí ni àbí kí gbogbo wa bá ṣe máa lọ bẹ Aláàjì. Tábà ti débẹ̀ báyìí, tábà ti bẹ̀ wọ́n á gbọ́ lọ́wọ́ kan. Ìyẹn lè fi mọ̀ lọ́rọ̀ tó wà lẹ́wọ́ ní tẹ́wá.
Ìyẹn lọ̀rọ̀ o.
Ẹ káàbọ̀.
Ìwọ ọmọ yìí, ṣọ́ọ̀ṣì wa ń bí ni
Má. Bẹ́ẹ̀ ni mà, mi ṣì wá ń bì. Mi níbi kankan tí ń máa lọ. Irú ẹ̀ mo ṣe ń dúró dè yín.
láti ẹ̀ẹ̀kan?
Bẹ́ẹ̀ ni.
All right, ní ṣe ó lẹ́nu géètì kejì.
Ẹ ṣé gan ni mà.
Jókòó jókòó, kó gbé báàgì ẹ sílẹ̀ lọ.
Ẹ ṣé mà.
Pẹ̀lẹ́. Actually, nígbà tí mo sọ pé kú dàbọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo rò pé bóyá wàá ti lọ ni. Kò sí pé bóyá èmi náà nílò ọmọ ọ̀dọ̀, but mi ò fẹ́ àwọn ọmọ tí wọn ò fẹ́ ṣẹ́ ṣe. But mo wá rí wípé akitiyan ẹ lórí pé ó fẹ́ ṣiṣẹ́ yìí, mo rí púpọ̀ díẹ̀. Mo sì rò pé òkè, jẹ́ kí n mọ́mọ́ ìwọlé, ẹ jẹ́ ká fún ẹni tó ní ìdí iṣẹ́, ẹ jẹ́ ká fún níṣẹ́ ṣe. Àbọ̀rọ̀ mi yẹ, I like that. Ṣé wàá rí nínú eléyìí? For now, èmi nìkan ni mo ṣì wà níbẹ̀. So kò ṣe kókò máa ṣe ọmọ ọ̀dọ̀ nìkan fún mi, wàá máa bá mi dáná oúnjẹ. Tí n bá fẹ́ jáde, àjọ máa máa jáde ni.
Ah, èmi nìkan tán.
Ó láwọn ibì kankan tí mo tún máa máa rán ẹ lọ. Mo fẹ́ kó máa wọnú ilé ìbí ìgbà tó jẹ́ wípé inú ilé mọ̀lẹ́bí ẹ̀ kan ló wà, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ kan ló wà. Àbọ̀rọ̀ mi ò yẹ. Bínú ilé ìṣètò yìí, bí gbogbo ọgbà mi ṣètò, èmi nìkan lobìnrin tó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So ó wá túmọ̀ sí pé èmi náà ti rẹ́ni kejì báyìí. Àbọ̀rọ̀ mi ò yẹ. Pẹ̀lẹ́, so ilé nílé ẹ o.
Ẹ ṣé gan ni mà o. Ah, mọ́mí ẹ ṣé. Ẹ wo mi ìtẹ̀wọ́n tí mo ti fẹ́ má dúrà mi torí inú mi dùn gan fún nǹkan tẹ́ tí ẹ ṣe fún mi yìí. Torí tí má ní ìṣàdúrà, wọ́n lè ṣe pé o. Àmọ́ mo mọ̀ pé gbogbo àwọn ọmọ yín ibikíbi tán bá wà ní orílẹ̀ àgbáyé, wọ́n máa bá aláàánú pàdé. Olórí àtàláàánú ò ní wọ́n wọn. Kò ní fún wọn lẹ́ẹ̀gbà kọ̀ọ̀kan.
Àmì àmì, ó ṣe, ó ti tó, ó ṣe, ó ṣe mo dúpẹ́.
Ẹ ṣé gan ni mà. Èmi ẹ ṣé mà.
There's no problem.
Hello Níkẹ́, báwo ni ọ̀rẹ́ mi? Ah, Níkẹ́, ṣé ò tí tó jáde ni? Gbọ́nránù kó jáde, nǹkan tó máa ṣẹlẹ̀ máa ti ṣẹlẹ̀, baby. Anyway, àwa wà ní club tá a máa wà yẹn, àwa kàn wá ga ò síbi kan, á ṣe fàájì fúnra wa ni. All right, darling. Take care ẹ, jáde o, jáde tó dójúmọ́ létí tó o. Ah ah, jáde o láti jẹta. All right, máa bẹ̀ sọ̀rọ̀ later. All right then, bye. Ọ̀rẹ́ yín ló pè mí.
Ẹ ṣe àmọ̀pọ̀ rẹ̀ wà ní. Ẹ jọ torí Ọlọ́run, ṣá máa tó rẹ ní bárìn báyìí ká má tọrọ bá rẹ ní sọ ni. Ṣọfẹ́ báyìí Níkẹ́ jẹ ni?
Mi ni.
Ṣọfẹ́ pa Níkẹ́ ni? Ìwọ yìí jẹta gbogbo wa pátá lálọ́ ń bẹ̀bẹ̀ lé Aláàjì kan lónìí kan tó ṣe, o tún wá ń pè é sìn kó tún máa bọ̀ ń tàbí ṣé gbòòrò kì í sú ẹ ni? Ṣọfẹ́ kú sẹ́nu orin ni?
Kí ló dé tó ń pariwo lé mi lórí? Àsìn kí ló dé tó ń hó? Kí ló dé tó ń ṣe bí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn bàbára ni kò ṣẹlẹ̀ rí? Ẹ má máa ronú bẹ́ẹ̀ yẹn máa ronú ṣe lè máa ronú bí aáyán. No, nígbà tí nǹkan ṣẹlẹ̀ láti jẹta, fine, nǹkan tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀ jọ, ṣé kí Níkẹ́ wá para ẹ̀ ni? Ṣé kí Níkẹ́ para ẹ̀ ni? Àníkẹ́dẹ̀ máa wò ó, gbogbo yín lẹ mọ̀ wípé Aláàjì yìí kò kí ń gbélé. Bí kálájì lọ kútú wẹ̀njì lẹ́nìí kán lọ kàǹfàṣà lọ́la, ẹ wá ní kọ́mọ ọlọ́mọ jókòó sílé. Nǹkan tá a dẹ̀ ń wí yìí kò ń jẹ ráìsì, kò ń jẹ wà. Nígbà tọmọ yẹn bá kó gbogbo nǹkan tọ́lọ́run fún tó bá daṣọ bò mọ́lé lórí Aláàjì kan tí ò gbélé, tí ò rí ti ẹ̀rọ ṣẹ́fẹ́ ba yé ẹ̀jẹ̀ ni? Àwa wí tán ẹni ṣé mo fẹ́ pa jẹ̀jẹ̀, ṣé mo fẹ́ ṣe kí ni? No, ẹ má máa ronú bẹ́ẹ̀ yẹn náà.
Lẹ́nu ẹ̀, jọ kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n wa náà tó ń sago mọ́wọ́? But ó ò ní orí tó ń roṣà. Kò sẹ́ni tó lè bẹ sọ̀rọ̀ tó lè gbọ́ tó bá sọ wa máa ní pé kinní kan. Jọ ṣé ìorí ìrìn yìí ni gbogbo wa fẹ́ kú sí ni? Ta ni kò gbàdúrà kó wà nílé ọkọ nínú gbogbo wa bá ṣe wà ń bíbáyé?
Ẹ ṣọ́ mú late kan máa ń bẹ̀.
Nígbà tí wọn ò mú late comer, ìwọ tí ẹ ṣe work towards pé o fẹ́ settle down. Bó ṣe jókòó yìí, jọ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ jẹ́ ń sọ̀rọ̀. Jọ kí ni ìṣòro ẹ pẹ̀lú Nìkẹ́ yìí gangan pàápàá? Ọmọ ọlọ́mọ tó jàjà rí ọkùnrin gbé sílé láàárín gbogbo wa tàjọ ń rìnrìn òṣìrí táàríra bá so tọrọ yìí.
O tún ti bẹ̀rẹ̀ ibi tẹ́ ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn o, enviness. O tún fẹ́ sọ́dọ̀ olórí burúkú bíi titi ẹ.
Ṣó máa mú late comer lé ọkọ ni? Ẹ ṣó mú late comer? Kí lè tẹ wá sórí ọkọ di bàbàrà báyìí nítorí Ọlọ́run? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn míì tó wà nílé ọkọ wọn ò tí ì rí nǹkan kan mú bọ̀. Life wọn ò better ju tiwa lọ. Kí ló dé tẹ̀ ń kanjú? Kò sígbà tí yàn daṣọ tí ò rí lẹ̀ fi wọ́ mẹ́rin.
Gbẹ́nu ẹ sọ̀n kó gbé gbogbo ẹnu òṣì ẹ sọ̀n. Ṣé orí olóṣó ni wọ́n fẹ́ kú sí ni? Ẹ mo wà very sure pé tó bá rí ọkùnrin kan tó sọ pé òun fẹ́ fẹ́ ń sìn, ó máa dé yín mọ́ ni ò ní jẹ́ kó lọ. Ṣé orí gbogbo wo ò pé pé ká tiẹ̀ settle down ni? Àtúwárẹ́ ẹni tó ti wọlé ọkọ nù wa, o tún fẹ́ máa fi ẹnu olóṣì ẹ, o tún fẹ́ fi lé síta padà kó lè dà bó ṣe dà. Wọ́n jọ torí Ọlọ́run, I'm out of this.
Jọ̀nà, ṣo fẹ́ kú sórí ìrìn ni? Olóṣó mú standing, ṣo fẹ́ kú sórí àwọn àkàkàkiri ni? Kó kí n sú ẹ ni. Ó ò dẹ̀ fọmọbìnrin ilé kó gbádùn gbèsè ayé ẹ̀ àtòun àtọkọ ẹ̀.
Kò ní
Kí ló dé gan-an?
ẹ jọ̀ọ́, nítorí lè já ṣe fàájì kó Fèmí sílẹ̀.
Ṣáàbì ṣí ẹ ni, ṣáàbì ṣí ẹ ni. Olóṣó mú standing.
Mi ní pẹ́ kúrò níbí báyìí.
Olóṣó wà ká.
Ẹ wò, tẹ bá fẹ́ kí n gbọ́rọ̀ tẹ fẹ́ sọ fún mi, ẹ kọ́kọ́ jókòó náà.
Aláàjì, ẹ jẹ́ ká wà báyìí.
Ẹ jẹ́ ká wà báyìí, Aláàjì.
Ẹ jẹ́ ká explain ara wa dáadáa fún yín.
Tẹ́ ẹ bá jókòó, mi ò ní gbọ́rọ̀ tí tẹ́ ẹ sọ. Tẹ bá fẹ́ kí n gbọ́ nǹkan tẹ fẹ́ sọ, ẹ jókòó.
Ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Ọlọ́run á pọ́n yín. Aláàjì, ẹ ṣé, ẹ kú ìtọ́jú ọ̀rẹ́ wa. Aláàjì, ọ̀rọ̀ yóò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ọlọ́run Elédùmarè gbọ́. Ẹ ṣé sàn. Aláàjì, ọ̀rọ̀ dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe rò yẹn o. Bẹ́ẹ̀ ni, àṣírí mi lọ̀rẹ́ mi fẹ́ bò kó tó yíwọ́ ọmọ lọ́wọ́.
Ah, lọ́nà wo?
Alhaji, Goriola tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, boyfriend Jùmọ̀kẹ́ ni. Jùmọ̀kẹ́ ní appointment pẹ̀lú Goriola nínú ilé yín bíbá. Ó wá ní pé kí Níkẹ́ bóun entertain ẹ̀ tóun máa fi dé. So gbàtẹ́yìn máa fi dé, ṣe mọ̀ jìnnìjìnnì ti bá Níkẹ́ ọlá pé ọmọ tí ò ṣerú ẹ̀rí, ẹ̀rù ti bà á ló ṣe ní pé kí Goriola wọnú ilé lọ.
Ó tó ń bi tẹ sọ̀rọ̀ díẹ̀. Ah, ẹ má fi nù mí nà, mo mọ̀ jẹ́. Ẹ Goriola ni boyfriend ẹ Jùmọ̀kẹ́. Ẹ kí wàá ní Goriola ń ṣe nínú yàrá? Ẹ téèyàn bá fẹ́ gba àlejò, sitting room ń bì ní gbogbo ẹ wíwá àlejò mọ̀. Kí ló lọ ṣe nínú inner room bẹ́ẹ̀?
Ẹ Alhaji, ṣe mọ̀ pé tí bẹ̀rù bá ti wà lọ́kàn èèyàn, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá.
Bàbá mi, ẹ̀yin ni màá bẹ̀ pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ má bínú. Ẹ má bínú, Aláàjì. Ẹ̀yin àgbà náà lè máa ń pòwe. Ẹ ní ọ̀bẹ gọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe ohun tó máa ṣe. Lóòótọ́ gbogbo wa la mọ̀ wípé mistake ńlá ni Níkẹ́ ṣe bí ò ṣe ṣàlàyé fún yín bí Goriola ṣe jẹ́. Àmọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ti fọwọ́ ọ̀tún bá Níkẹ́ wí, ẹ bá wa fi tòsì fà á mọ́ra. Níkẹ́ ò ń ṣe ọmọ bẹ́ẹ̀, kò lè ṣerú ẹ̀ láéláé.
Aláàjì, ṣẹ́ríjọ́ yẹn gan, èmi gan ni mo fún Goriola lápọ̀ìntìmẹ̀tì wá sínú ilé. Ó yẹ kémi gan wà mí báyìí jọ yẹn, bẹ́ẹ̀ tí mi ì tí ì dé ibẹ̀ rárá tẹ̀ fi dé, tó fi di pé ó ti dìjà láàárín yín méjèèjì. Ó yẹ kí n wà ibà ìjọ yẹn. Boyfriend mi ní Aláàjì, mi lè parọ́ fún yín. Ẹ believe wa, ẹ jọ̀ọ́ sáà.
Lóòótọ́ ni, mo ti fọwọ́ tún bá wí. Mo lè fi tòsì sọ́gà ẹ̀ síwájú tí ò bá tẹ́ mi lọ́rùn. Because ìwà tí ọmọkùnrin yẹn wù ń jọ yẹn, ó mú fura lọ́wọ́. Ah, tó bá jẹ́ lóòótọ́ ló jẹ́ boyfriend ẹ̀ Jùmọ̀kẹ́, why tó ń sá?
Ìbẹ̀rù ni.
Ìbẹ̀rù ni sá, ìbẹ̀rù ni.
Ah, okay, mo gbọ́ títí yín because ìgbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀, òun tìkálára ẹ̀ kò ṣe ṣàlàyé fún yín pé báyìí kàṣà báyìí káwòdé o ni ọmọkùnrin yìí jẹ́ sóun. Òun tó wá ń sọ pé òun ò mọ̀ rí, wípé kì í ṣe àlejò ti tòun dẹ̀, kí ló wá ṣe inú ilé mi, ó wá jí mi lọ́bẹ̀ jẹ.
Láyé
Aláyé
Láì ẹ́ àwọn òṣèré rẹ̀ bẹ́ẹ̀
láyé,
Níkẹ́ ò lè ṣerú ẹ̀
o.
kò lè ṣerú ẹ̀.
láyé, kò ń ṣọmọ bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ wá bá mi sọ fún dáadáa ipe tí ò bá tí ì ṣe kó má ṣe o. Mo mọ reason tí fi nífẹ̀ẹ́ o, mo dẹ̀ mọ nǹkan tí mo rí lára ẹ̀ tí mo ṣe nífẹ̀ẹ́. Kíní yẹn ò dẹ̀ tí kúrò lójú mi. Ẹ wò ó, ẹ bá mi ṣàlàyé fún kó má yọ̀dí síta o,
Kò tiẹ̀ lè ṣe é, à ń ṣèranù.
kó má yọ o, nítorí àwọn ọ̀rẹ́ mi ní kí n daṣọ bo kíní yẹn, èmi fúnra ra mi ni mi ò gbọ́. But inú mi dùn pé ẹni kò ṣe.
Kó má yan àlè, nǹkan tèmi ò fẹ́ yẹn.
Kò ń ṣọmọ bẹ́ẹ̀.
Ẹ bá wá rí, ẹ lè sọ fún mi pé mo ti gbọ́ títí.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà, ẹ ṣé, Ọlọ́run á pọ́n ilé sà, ẹ ṣé.
Kò ní dáa kí gbogbo wa mẹ́ẹ̀ta tó máa ṣiṣẹ́ níbi kan náà ká má mọ́ra wa délé. Felix lorúkọ mi, èmi ni òṣìṣẹ́ àkọ́kọ́ nínú ọgbà yìí.
Ẹ̀ẹ́n, orúkọ tèmi ni wọ́n ń pè ní Òkèlè, torí pé èmi ni security inú ọgbà yìí. Bóun sì ṣe wà ó, dírẹ́bà lòun, òun ni captain, èmi ni assistant captain.
Ó dà o, Àwẹ̀rẹ́ lórúkọ tèmi náà o.
Ẹ̀ àmọ́ tẹ̀bá àlà àmọ̀gbà tó wá sí interview.
Tẹ́rí ọkọ madam, ibo ni wọ́n. Èmi dẹ̀ ti bá wọn ṣiṣẹ́ nínú ọgbà yìí kó tó di pé wọ́n kú. Ìdí nìyẹn tó fi máa ń pe madam ní Mrs Collins. Tí wàá rí ìgbà tí ọkọ madam wá kú, àwọn fámìlì ọkọ wọn, wọ́n gbé ogun gidi gan torí pé wọ́n fẹ́ gba gbogbo properties lọ́wọ́ madam. Bọ̀ Ọlọ́run ló ní kí madam ní lọ́ọ̀yà kan tó dángájíá. Lọ́ọ̀yà yẹn ló ṣáà help wọn tó fi gba gbogbo properties padà. Èmi náà tó dúró tí wọ́n mú wà ń bẹ̀ pẹ̀lú help tèmi náà. As a matter of fact, ẹ sì lè pè mí ní PA madam, kò sí driver nìkan.
Ah, á jẹ́ pé ẹ mọ madam dáadáa nìyẹn o.
Ah, dáadáa.
Gan jù, mo mọ̀ wọ́n jù. Ṣé wàá rí, èmi níṣòro kan.
Aláì. Ṣé wọ́n ni wọ́n ń pè ní Felix?
Òun náà, òun ló ń jẹ́ Felix.
Gbẹ́rẹ́ ẹ sọ̀n, ọ̀dẹ òṣì òkòònù, orí ẹ̀ ti dàrú ṣá. Mr. Man, dáhùn sí ìbéèrè mi. Felix, ìwọ ló fún àbúrò mi lóyún? Ìwọ ni. Mo láìkí ẹ gbà. Ó já gan orí ẹ yọ ẹ gan ni o. Sórí mo ti kọ́kọ́ rò pé wàá kọ́kọ́ deny, wàá kọ́kọ́ yọ eyín ẹ kan náà. Orí ẹ tí ó pé ẹ á pé. Ẹ̀yin ọmọ Yíbò, ẹ má wò bóyá orí yín pé, ẹ má wò pé bóyá ẹ̀yin lẹ gbọ́n jù lẹ nídìí owó ṣebí. Tí ẹ bá mú àwọn ọmọ wa, ẹ kí wọn mọ́lẹ̀, ẹ fún wọn lóyún, ẹ ní ìyàwó sàrà ni na Yorùbá gẹ̀ ẹ̀ náà ṣebí. Táwa bá wa ṣe bẹ́ẹ̀ sọ́dọ̀ tí ẹ máa ní ẹ dandan ẹ fẹ́ gba millions kàlà tálẹ̀ bàbá wa wá kára gbogbo ayé wa fún yín. But mo like ẹ, o gentle, o gentle, mo like ẹ. Mo wá fún ẹ ní rules and regulation family tiwa. Sórí nílé wa, ìyàwó alárédè la máa ń ṣe. Ṣó ń gbọ́? Ìyàwó alárédè la máa ń ṣe yẹn. Ó gbọ́, ìyàwó tó jẹ́ pé tó bá fẹ́ ṣe, wọ́n á túndé pọtí, wọ́n á fọ̀nà roka, àwọn èèyàn á jẹ, wọ́n á mú. Àwọn tèmi látàbẹ́tẹ̀, wọ́n á wọlé wa, wọ́n á fà, wọ́n á mú, wọ́n á ṣe bó ṣe wù wọ́n. Bọ̀ ìrí tí mo rí ẹ, mo rí pé ó sì kù díẹ̀ káàtó fún ẹ, ayé ò tí balance. Àbí ṣé o ti ṣetán ni? Òru ọkọ fẹ́ kò kí n parọ́. Ṣé wàá rí ibi tí mo ti bá fẹ́ wọlé fún ẹ gangan nìyẹn, torí pé mo fẹ́ ràn ìgbésí ayé ẹ tí ò balance yẹn, mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ ni. So get sórí àbúrò mi yìí bó ṣe wà yín sìn, èmi àmúsọ́dọ̀ pẹ̀lú ẹrú títí ẹ tó wà nínú ẹ̀, màá máa tọ́jú wọn. But mind you, every day by day, màá máa kọ date, màá máa kọ owó tí bá ń ná, màá máa kọ síbẹ̀. Ní ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti bímọ tán báyìí, ó máa padà sọ́dọ̀ ẹ̀ straight, wàá mú nǹkan ẹni o, màá dẹ̀ gba owó mi. Lẹ́yìn yẹn, àdéhùn wa, ìyàwó alárédè ó máa wáyé o. Àbójọ bọ̀ tó bá lọ ṣe bí wèrè tó o pé wá ayé ẹ fẹ́ wú ọmọ yìí bó fẹ́ mi, ọmọ Yorùbá, ọmọ Ọ̀yọ́, ọmọ Aláàfin Òjòpá ṣẹ̀kẹ̀rẹ̀, màá jẹ́ kó mọ̀, ó mọ̀, màá jẹ́ kó mọ̀. Tó tí bá ṣe àwọn tèmi wọlé, wọ́n á bá ayé ẹ jẹ́ wẹ́yìn mi. Ẹ̀ṣẹ̀ ló yọ ọ. Ìjọ tí wọ́n yọ mẹ́fà ni mo yọ padà lẹ́nu èèyàn mẹ́fà oríṣiríṣi. Ṣùgbọ́n màá pa ẹ́, màá kún ẹ, màá ní káwọn tèmi wọlé, wọ́n á bá ayé ẹ jẹ́. Bọ̀ kó má bàa bá ayé ẹ jẹ́, ṣe nǹkan tí mo sọ fún ẹ. Good. Ìwọ, ṣé o sì nífẹ̀ẹ́?
Mo love ẹ, bọ̀dá mi. Ah, mo love ẹ gan-an ni.
O ní láìkẹ́ o lò sí wèrè. Ẹ o ti gbọ́, ó lóun ṣe láìkẹ́, ṣé o náà ṣe láìkẹ́ ẹ? O ti ẹni choice, o ní láìkẹ́ kí ni. Wàá bá fún nọ́mbà mi, ó ti yẹ, wàá máa pè mí. And ẹ ṣe bójú bọ̀rọ̀ fún o, tó bá di ọ̀la ọ̀la, o ṣe àwọn bó ṣe máa ń ka mọ́lẹ́gbẹ̀ẹ́ lé mi, yọ̀sí má wulẹ̀ dósẹ́gbẹ́ ògiri wọlé wá bá mi, wá wà nílé, ó ti yẹ, wàá mú mi ògùn o. Wàá mú mi ògùn torí o lè fẹ́ ṣe bí wèrè. Àtògùn àtàwọn boys máa fi bá ẹ jà. Ó ti gbọ́, ó ti fẹ́ yàwó. Gbà síbẹ̀. Gbà. Olùsí ó máa ná.
Àmọ́ nǹkan tẹ́ ẹ sọ inú yìí ti pọ̀ jù. Ẹ kéré láti níyàwó àbí láti bímọ.
Ẹ bẹ́ẹ̀ ni, mi kéré láti níyàwó àbí láti bímọ. Àmọ́ ìyàwó mi ó ní ẹ̀gbọ́n kan tó yẹ pé olórí burúkú ni. Condition tó gbé mi ó burú jù, kò sí kékeré. So mo nídìí owó bàjẹ́.
Ah, ó nìkan kọ́ ló nídìí owó, ìwọ nìkan kọ́ ló nídìí owó. Sọ́rí mi náà mo sì wà, mo nídìí owó, àjọ nídìí owó ni.
Èmi gan fẹ́ràn owó, mo nídìí owó, mò ń wá owó.
Pẹ̀lẹ́ girlfriend owó.
O ìwọ náà nídìí owó.
Wọ́n dà papọ̀, ọ fẹ́ràn owó yàtọ̀ sí pọ̀ nídìí owó. Sọ́ra wà wá nídìí owó, ìwọ fẹ́ràn owó ni.
Ẹ̀hẹ́n. Ìgbà tí wọ́n sọ pé ìwọ náà nídìí owó yìí, òun ló máa mú mi sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Mọ́mí, owó tẹ ní ká máa gbé lọ sílé, iṣẹ́ owó yẹn ò ti pọ̀ jù ṣá?
Kò pọ̀ jù. Ó mọ̀ wípé Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Mo ń suspect banker yẹn, account officer mi yẹn.
Okay.
Ó ti ń gbàbọ̀dè fún mi seriously.
Really?
Yes, gbogbo bí mo ṣe ń mú wọlé, bó ṣe ń jáde fún mi, ṣe ló lọ ń tò fún àwọn ẹbí ọkọ mi.
Ginger.
Ṣé o mọ̀ pé ó súnmọ́ wọn?
Ah, no, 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 ìyẹn ò dáa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn yẹn ti wá ń wò níwò wípé gbogbo owó ọwọ́ mi ló wà, ilé àgbé bùkátà wa tó wọn àgbé. So mi ì fẹ́ san gbogbo 20 million yìí sí account mi straight away.
Inú àkáǹtì yín, okay.
So mo ṣe mọ̀ wá gbé nǹkan mi wá sílé. Mo tí mò ń ṣe.
Ó better ká kó máa gbé lọ sílé lóòótọ́.
Bí àwọn bùkátà gbé lọlé, ẹ kó wà nílé ńbẹ̀.
Okay. It's a good idea, sir.
A lè èlò àti fẹ́ẹ̀ débi tá à ń lọ náà.
Alright.
Ojú olówó kan tí mo fẹ́ gbà lọ́wọ́ àwọn yẹn náà.
Okay.
Ah, ó better, owó yẹn better ni. Bọ̀bọ́ yẹn máa gbàbọ̀dè fún mi.
Ẹ dúró náà o. Ṣé ẹ̀ ń ṣe pé ẹ̀ ń gbìmọ̀ pọ̀, ẹ̀ ń gbèrò láti gbé owó madam?
A gbìmọ̀ pọ̀, a fẹ́ gbé owó madam. In fact, a bá ti gbé owó madam tán, a tún máa pa wọ́n.
Èwo ni àwèrè tó lánàá bí ẹsẹ̀ ràn? Jọ, nígbà tá a bá gbé wọn lówó ní ìsìn tá a pa wọn, sàn ní bá wa ṣẹjọ́ ni. Nígbà tá a bá sì ti pa wọn ní ìsìn, ta ló fẹ́ bá wa ṣẹjọ́? Ìwọ lọ́lọ́ nídìí owó yìí. Ebi yẹn bá rí èèyàn ó ti mọ̀ pé ọ̀gán nídìí owó. Ìwọ tó dàbí kẹ́gì 4 litre yìí, tó bá bọ́ sọ́wọ́ rẹ tọ́ rí yẹn, ó dàbí 50 litre ni kẹ́gì àwọn bọ́ńkìrì.
Ẹ wo, ó ti ẹ̀rí tó ṣé gbogbo ìtẹ̀ tí ẹ̀ ń sọ yìí. Ẹ má ká ní mo mọ̀ pé rúpàdé báyìí gan ni kò yẹ kí n bá yín dúró. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má pè mí sí rúpàdé báyìí mọ́ o.
Àmúrupara rẹ ò yá, àmọ́ tí múlẹ̀ wo ti dáwó ti di múlẹ̀.
Wá wá jẹ́ kí n sọ fún ẹ, tó o bá sọ pé ò ṣe, a ò ṣe, ó ṣe, àbọ̀ ò ṣe, wo ìwọ gbogbo láìpẹ́ inú ewu ló wà.
Inú ewu tiẹ̀ kọ́, ìwọ kọ́ ló ń dáná fún wọn ni. Àfọ̀ ní mọ́jèlé tó fi síbẹ̀ síbí kò gbọ́ lúbúlúbú ni síwọ́ ló pa wọn ni, síbí mọ́jèlé ló pa wọn.
Jẹ́jẹ́.
Ọ̀sì kí èwo ní àwèrè.
Àyíkàrẹ́ o.
Tó bẹ́ẹ̀, kí ló ṣe?
Níbo lọ́rọ̀ pọ̀ lọ́nà?
Ah, Felix, Òkèlè, kí ni mo ṣe fún yín náà?
Gbẹ́nu rẹ sọ̀hún, ẹgbẹ̀rún sàmù rẹ kò wọ́n lè sámọ́ lọ lọ́wọ́. Sọ́rí, tí n bá gbé gbàjú fún ọ, tí n bá gbé gbàjú fún ọ, ọrùn rẹ kò yá dàbí ìgbà tí lẹ́sìn jábọ́ tí ò kì í mọ́ ni.
Ìwọ ó mọ̀ pé àwa méjì tó ń wò yìí, etí ọba nílé, etí ọba lóko ni wa. A ti gbọ́ sórí ẹ dáadáa, a ti mọ ìròyìn ẹ, wọ́n ní òròfo ni ẹ.
Èèwọ̀
Gbogbo nǹkan tó jọ ẹ rí àti tó jọ ẹ rí ló máa ń tò lẹ́ẹ̀ni èyí lọ́jọ́ kú ẹ pé.
jáì.
Ee ee, ẹdùn ẹdùn ẹdùn, ẹjọ́ kí lẹ́yìn bá wèrè rò ná ṣẹ́rí eléyìí tó gbọ́ yìí, eléyìí tó rí kò ní sọ.
Hello, Ṣọlá. Wọ́n lè ti wà lọ́nà. Èmi náà ti bá yín tán, ti bá yín tán. Irọ́, mi ò jẹun, mo kàn mu drink ni. Okay, there's no problem. Máa bá yín sí Olúwa. Máa bá yín. Ẹ okay dear, all right. Kí ló dé?
Mọ́mì, ó mà lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ rí yín.
Felix, kí ló ṣe é?
Ẹ wo, mi mọ̀ nǹkan tó fa inú rúnrún látàárọ̀ ṣe nínú mi, inú mi ń pòpọ̀. I don't know what happened to my body system. Ẹ ó dà pé oúnjẹ tí àwẹ̀rọ fún wa jẹ lálẹ́ àná yẹn ni.
Ló wá ń lọ ẹ nínú mọ́lẹ̀ báyìí. Ah, pẹ̀lẹ́, ṣé nítorí kó wá sọ fún mi nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, nǹkan tí mo fẹ́ rí yín fún náà ni.
Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣàlàyé fún mi ní pẹ̀lẹ́dìá. Ẹ ṣé o ti rí nǹkan kan lò?
In fact, and mi mọ̀ bóyá màá mo dẹ̀ mi ní.
There's no problem, there's no problem. Máa wá ara mi débi tí mò ń lọ.
Ẹ ṣì mọ̀.
Ẹ ò tọ́jú ara ẹ o. I'll call you on my way. Látúndé náà máa tètè wò dé fún àwọ̀ ẹ̀. Kí ló wá máa jẹ́ kárí láburú kẹ̀? Àwọn ló máa gbé báàgì mi wá o àti bàtà.
Wá bí mo fẹ́ rí ẹ. O ò lè rìn lẹ̀ àbí o ò lè rìn lẹ̀? Bọ́ síwájú ìwájú. O ò disappoint àwọn fans ẹ rárá. Orúkọ tó ń pè ẹ́ ni mo bá ojú mi tó òrófó.
Sọ̀bọ̀ lè yọké àbójúgun lẹ́gbẹ̀ẹ́ tí kí ló fẹ́ rí madam fún?
Èdè máa wò ó.
Kí ló fẹ́ rí wọn fún? Má gbọ́ létè fún mi, kí ló fẹ́ rí wọn fún ni mò ń bí ẹ.
Kò rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ dé ní nǹkan tí mo fẹ́ rí wọn fún o. Ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ rí wọn fún.
Ṣé ọ̀pọ̀ tó nìkan tó fẹ́ rí wọn?
Ọlọ́run.
Onírọ́ nìyẹn, ìwọ ọ̀tọ̀ nìkan tó fẹ́ rí wọn fún. Wo mi tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ọ̀tọ̀ ni àbí ọ̀tọ̀ kọ́. Bó ṣe wà yìí, inú ewu lẹ̀mí ẹ̀ wá. Tó bá ti bí ẹ̀dá, tó bá bí ìyàlá ya ẹ̀dá, gbogbo nǹkan tó ju ẹ tó fi tí ẹ gbọ́ sọ fún wọn. Olófòfó ṣe wàá bá lọ ní tiẹ̀ nìyẹn. Òfófó olófòfó sí.
Ṣé bí mo ti ní pé kó lọ wá nǹkan lò?
Mo fẹ́ kẹ́ lọ náà ni.
Ó kélé, bá mi ṣí gate.
Ẹ máa bọ̀. Nígbà wà lórí bàtà tí ó yìí. Ó dábọ̀ mà. All right. Felix, Felix. Ọgbọ́n wo ló dá?
See how you say me I be Igbo boy. Me I get sense. I get sense pass una Yoruba boy o. Mo sọ fún wọn pé inú ń run mí tó pé mi ò ní lè tẹ̀lé wọn jáde.
Àwọn ọmọ Ibo ayé yìí ò ní dá. Ìwọ ló yẹ kán fún ní best pretender of the year. Ọwọ́ adinú nígbà tó fẹ́ sọ pé sọ ọmọ bíbí.
Ẹ na the work we dey do that is
Ó yá, já tètè máa lọ, já tètè máa lọ. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Wetin happen?
Hello. Eh? Operation kẹ̀?
Ta ni?
Hospital wo ló wà?
Ah, ta ni fẹ́ sọ operation fún?
Mo ń bọ̀. Ẹ̀gbọ́n ìyàwó mi ló pè mí. Wọ́n ní pé wọ́n fẹ́ ṣe operation fún ìyàwó mi.
Ah, ọ̀rọ̀ wo láti sọ ń pẹ̀ yìí o? Hey, ẹ kí wọ́n la fẹ́ ṣe sí nísìn torí operation ti di méjì. Èwo lọ kọ́kọ́ fẹ́ ṣe náà? Ṣé ọ̀sọ̀ operation lè ní àbọ̀ lọ sí tọ̀ àbí kémi sọ operation lè ìwọ lọ sí tọ́ hospital?
Ọ̀nà àjọ máa ṣe léyìn náà ni.
Kájọ parí lè.
Ẹ̀kọ́ sí léyìn náà ló máa help mi lọ.
Ọ̀rọ̀ owó mọ̀lá tún sọ yìí.
Ẹ tiẹ̀ jẹ́ ká wọlé.
Felix, ọ̀rọ̀ owó ni.
Jẹ́ ká wọlé náà. Ah!
Hey, madam, ẹ gbé fóònù yín. Ha. Hey. Madam. Hello, hello. Hello, madam. Hello. Ah!
Felix, Felix, ẹ wò, Ọlọ́run ló ní kó sọ pé kí n lọ wo àwẹ̀rú. Nígbà tí n fi dénú yàrá rẹ̀ báyìí, mo bá ti mí kọ́ lọ́wọ́ ni.
Ta ló ń pè?
Ẹ ló lásán tí mo gbọ́ báyìí, kó má lọ jẹ́ mọ̀dà èmi fọ́ nǹkan mọ́ lórí ni o.
Kìkì bẹ́ẹ̀ tó bolo wá wà.
Èmi tí wọ́n sẹ́ńkùlé mẹ́. Ẹ ó yá, sáré gbé owó ìwájà pin kí ó tó di pé àwọn ògùn tó gbé
Mi ìrówó jọ owó òun gbé, mo ti wú ẹ owó náà mo ṣe scatter ìwé ìwé ìwé.
Kí ló dé tẹ̀yìn ọmọ Ibo tójú yín máa ń lé bí ọ̀rọ̀ olówó ni? Àjọṣe bísínẹ́sì ní sísọ ọmọ bá ọmọ bá tèmi. Yóò ló ṣe wọ́n ní sọ̀tún gbogbo ẹ̀.
Mo ti wú everywhere náà mi dé.
Ẹ ẹ wàhálà dé. Tí èsì màdàmú mọ.
Ẹ káàbọ̀ mà. Ah, kí ló dé? Ẹ gbàgbé nǹkan ni mà.
Níbo ni?
Ẹ ṣe ẹ Felix, Felix, Àwẹ̀rọ, ẹ Felix, Felix, àwọn.
Ṣé o tó ṣe é ṣìṣe ẹ ní?
Ó sì ṣe.
Látàárọ̀ náà.
Àìgbẹ́gun.
Ṣé bí mo ní kó ra nǹkan? Àwẹ̀rọ. Ṣé bí mo ní pé kó Àwẹ̀rọ?
Ẹ bóyá kẹ bá ra pampers, ìgbẹ́ gburu, ìtọ̀ gburu.
Inú mi o.
Wọ́n ti wá wẹ̀rù. Sọ̀rọ̀ owó náà ní sọ̀rọ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àwẹ̀rọ.
Ṣé àwẹ̀rọ mọ̀ tí àwẹ̀rọ mọ̀ gòkè ọ̀nà báyìí ló gbà.
Ń gbọ́.
Àǹtí mi, ẹ wo, bóyá ká wà round wò.
Irọ́, ẹ má wulẹ̀ dàmá èwo làbúrò mọ́ wàrà ní láì ṣe àwọn tó kó lẹ̀. Àwẹ̀rọ jáde máa wà lọ.
Ẹ ṣé oṣù tí ń ṣe ọmọ yìí ò fọmọ yìí lẹ́yìn.
Ẹ inú sì rùn, ẹ bá pe dókítà alábẹ́rẹ́ ò kó wá o, kó wá o, ẹ bá pe dókítà ò kó máa bọ̀.
Bá mi lọ wá àwẹ̀rọ káàkiri nílé, bá mi gbọ́ ẹ̀wẹ̀rọ.
Irọ́, ẹ má jẹ́ kó wà àwẹ̀rọ ẹ àbí àwẹ̀rọ ẹ àwẹ̀rọ ẹ ó wà lókè. Irọ́, àwẹ̀rọ ti jáde, ó lọ ra nǹkan.
Ẹ ṣé kò ṣe inú ilé yìí ló wà tó fi pè mí ni?
Àǹtí mi, ẹ jẹ́ ká wà round wò.
Ṣé àwẹ̀rọ pè yín? Ṣé lórí fóònù àbí lójú oorun? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó pè mí, bó dẹ̀ ṣe pè mí, àfi mi ò mọ tó ṣẹlẹ̀, mo ṣàmọ̀ pé nǹkan kan dún.
Ó lè jẹ́ nẹ́tíwọ̀kì ló pè yín, kò gbọ́dọ̀ jáwẹ̀rọ, ó lọ ra nǹkan ni.
Àwẹ̀rọ!
Àló ti lọ ra nǹkan mà.
Àbí ṣé kémi wà lọ?
Wà lọ, aláwẹ̀rọ ti lọ.
Bá mi lọ wo bẹ́ẹ̀.
Wọn irọ́, ẹ má yẹ ká irọ́ ẹ̀yẹ dùn. Àwẹ̀rọ ẹ. Àwẹ̀rọ kan nígbà àwọn tó kiri ọjà ń ta ni.
Pẹ̀lẹ́, ṣáà ẹ mú kun dáadáa ṣá. Ó ṣe, mo dúpẹ́ gan ni. Dókítà sọ pé o tiẹ̀ ti bẹ́tà, ìyẹn mo ṣe ní pé kán discharge ẹ̀.
Àǹtí mi, Àwẹ̀rọ ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nǹkan tèmi sọ fún yín gangan nìyẹn. Tí ò bá ń ṣọpẹ́ lọ pé Àwẹ̀rò, nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ.
Ìwọ gan ló yẹ kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé rántí ọjọ́ kìíní àná? You're welcome. Ẹ pẹ̀lẹ́. So, mo ń gbọ́.
Àǹtí mi, ẹni tẹ́ ń tí torí ẹ̀yẹ mi lẹ́nu látọjọ́ yìí, àwọn tí wọ́n wá.
How are you? Ṣé dáadáa ni? Pẹ̀lẹ́, it's good to see you. Ẹ kí lorúkọ tí yín náà?
Ọlálékan Babalọlá lorúkọ mi.
Ọlálékan Babalọlá, ọmọ ìlú wo?
Láti Èkìtì ni mà.
Ah, Èkìtì, agídí agídí Èkìtì. Báwo la ṣe fẹ́ ṣe sí báyìí? Mọ́mí nǹkan, dáàbì nǹkan, àwọn méjèèjì ṣì wà. Ah, village.
Mo ti ṣetán, fẹ́ máa lọ bí tẹ́rán mi yẹn.
Sórí asat àná tí mo pè wọ́n, wọ́n ní 3 million ló wà nílẹ̀. Tó bá débẹ̀, tó bá sì jẹ́ pé 3 million yẹn náà ni, Yorùbá ní àpò báyìí la máa ń kọ̀wé sí. Ṣáà kókó bá mi gbà yẹn lọ́wọ́ wọn, àmọ́ bá ṣe máa drag 2 million tó kù bọ̀. Tó bá jẹ́ pé gbogbo 5 million yẹn ló ti wà nílẹ̀, tó bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀ yẹn, tó ń torí Ọlọ́run sáré kọrí sí bank. Tó bá yẹ pé wọn ò tètè dẹ ilé tó ti ń bọ́ sí bóyá bíi around 2:33, má gbowó lọ́wọ́ wọn o. Ẹ̀hẹ̀n, mo sì ní kò tètè yá lọ báyìí sí, so kò lè tètè lọ sí bank. Tó bá dẹ̀ ti ṣe, kò pè mí anyway, màá rà láti.
Ẹ kú ìjókòó.
O ti dé tán o.
Mo dé tán sí. All right, ma.
Hey, àǹtí mi, kí ni mo gbọ́ tẹ́ sọ tó ń sìn yẹn?
Mo ní kó lọ bá mi gbowó wá.
Ah, kó lọ bá yín gbowó wá. Hey, àǹtí mi ti lè fọkọ̀ tọ́yán jù. Ẹ wo bọ̀bọ́ yìí bó ṣe kọ̀kọ̀ rọra dúró yẹn, ó wọ socks, ó lu etí síbí, ó kàn múra bíi mi ò understand. Lẹ wá ní kó lọ bá yín gba dúró owó yẹn wá, odidi 5 million lọ́hùn lọ́hùn. Ẹ wo tí ẹ bá yín.
Ma, bí mi ṣe ń wojú bọ̀bọ́ yìí, ojú bọ̀bọ́ yìí ti le jù o.
Rárá, ojú ẹ̀ ò le. Ṣe rí gbogbo àwọn ọmọ yìí, èmi ni mo train gbogbo wọn pátápátá. Bó ṣe wà yẹn, òun ni mo máa ní kó lọ gbowó fún mi. Tó bá yẹ pé Yorùbá person kan ni mo fi sí position títẹ̀, èmi gan mọ̀ pé màá ti dáràn. Torí tí ò bá fẹ́ jà mí lólè, ìyàwó àní kó jà mí lólè. Pressure àwọn Yorùbá mọ̀lẹ́bí tẹbí tará àrànù tá à ń bá kiri yìí á ti jẹ́ kó wọnú owó mi lọ, kó lọ kó mi lówó. Bọ̀ṣẹ́ ròhùn òun ò rí bẹ́ẹ̀ rárá. Ṣé wàá rí ìlú tí ìlú mú tó ṣe yẹn, ibi tó ń lọ bó ṣe gbúdọ̀ lọ nìyẹn. Ṣorí ńgbà míì tá a bá ń ṣàwọn business, a máa ń rí bí wọ́n ṣe máa ń rí.
Ó dẹ̀ láti ṣe pẹ̀lẹ́. O ṣáà rí pé chain ọ̀run ìgbọ́n lọ bí mẹ́ta. Bá ṣe ń ṣe nìyẹn, bá ṣe lè gbowó yẹn nìyẹn.
Ó yà mí lẹ́nu, all right. No problem.
À láti ṣe wípé àjọ wà ní o, so oríṣiríṣi business tá a ṣe. So bí a ṣe ń sọ lọ.
Tó ní kí n pe rọrọ káwọ ẹni tó máa ṣe ni ní pẹ̀lẹ́. Ṣé ọpẹ́lọpẹ́ ọgbọ́n tó ní kí n dá lọ́jọ́ yẹn tí mo kàn sọ lójú wọn wípé ẹ mo máa gbowó lọ sílé, owó wà nílé wa and all of that, náà ṣe ti believe pé owó wà lé náà ṣe fẹ́ pọmọ ọlọ́mọ dànù. Owó tí wọ́n ti gbé pàápàá, wọ́n ti sọ percentage táwọn máa fún. Èyí tí ò tó yẹn gan kó ìfà kọ́ là sí ọ̀nà mẹ́ta. Ẹlòmíà wò pé wò ẹ má wọ iṣẹ́ 1 million lẹ́fẹ́ fún mi, ẹ kàn ₦100,000 wá, á lè ṣe burúkú tó fẹ́ ṣe. Eléyìí ṣá lóun ò gbà. Àìgbà ẹ̀ ló jẹ́ kán lù pa kán lù lálùkì. Ọlọ́run ló ní kò máa bleed sínú. Àmọ́ ibikíbi táwọn náà bá wà sí, wọn mọ ibi tára àwọn kù sí, wọn ò dẹ̀ tún wá ní bọ́m̀bẹ̀. Máa make sure wípé wọn ò bọ́m̀bẹ̀.
Mo mà dúpẹ́ o, àwẹ̀rọ mà ṣe gan o. O ṣé o, God bless you. Báwo ló ṣe wá ń feel ní ìsìn, ṣó wa òkè?
Ara dúpẹ́, ara dúpẹ́, ara mi ti balẹ̀.
Pẹ̀lẹ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Ẹ ṣé gan ni.
Mo wá fẹ́ fi dẹ́ ẹ lójú wípé nínú ilé yìí, gbogbo bó bá ṣe fẹ́ rìn, gbogbo bó bá ṣe fẹ́, mo fẹ́ kó máa wò mí bí ìyá ẹ̀. Yes, má wò mí bí mọ̀lẹ́bí ọmọ kí mò ń ní kó má wò mí bí mọ̀lẹ́bí kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, má wò mí bí ìyá ẹ̀. Nǹkan kí nǹkan tó bá ti fẹ́ ṣáà ti máa béèrè lọ́wọ́ mi. Ó ń ṣọmọ ọ̀dọ̀ mọ́nú ilé yìí o, èmi àti ẹ̀ àti di tọmọ tìyá.
Ẹ ṣé gan ni.
Pẹ̀lẹ́ jà, pẹ̀lẹ́ àbúrò
Yes, ma. Yeah.
Báwo ló ṣe wá ń feel ní ìsìn, ṣó wa òkè?
mi, ìwọ náà lè lọ lẹ́yìn.